Kí Ìlọrin jù ló kópa nínú Saheed Shittu àti bàbá wa Sheikh Akeugba Gold? Ọ̀rọ̀ ńlá lélẹ́yìí o, ọ̀rọ̀ dẹ̀ máa jábọ́. Ah! Ọ̀rọ̀ yìí mi ò fẹ́ sọ, ṣùgbọ́n lónìí yìí ọ̀rọ̀ yìí máa jábọ́ lónìí, nítorí pé Saheed Shittu jáde, ó sọ wípé ta ló yẹ kí Ìlọrin jù lóko nínú òun àti bàbá Akeugba Gold? Ta ló yẹ kí Ìlọrin jù lóko? Ó wá mú ìdí tí Ìlọrin máa fi ju bàbá Akeugba Gold, tí Ìlọrin máa fi jù wọn lóko, Mọ̀lánà Sheikh Muhammad Taofik Akeugba Gold adaballahu hayatahu. Èmi náà, ìdí tó wá mú wá, wọ́n wá rí pé ah, ohun tó ń ṣe sí Ìlọrin ó ju kò tiẹ̀ tó ìyẹn, ah, ó lágbára ju nǹkan tó sọ wípé bàbá Akeugba Gold ṣe lọ. Ẹ understand mi o, nǹkan tó ń ṣe ẹ ó ní agbára times 100 ju nǹkan tó sọ wípé bàbá Akeugba Gold ṣe lọ. Ok, lónìí màá wá sọ̀rọ̀ lórí pé ta ló ní kí pé Sheikh Kamaldeen ní 419. Màá dẹ̀ sọ kan tí ojú mi rí lọ́jọ́ yẹn, ohun tójú mi rí, ohun tí mo face. Ah, Yahya Gambari, ojú mi rí nǹkan láyé o, ojú mi rí nǹkan láyé, nítorí pé nígbà tó kọ́kọ́ sọ̀rọ̀ yìí fún mi, ẹ̀rù ń bà mí láti sọ̀rọ̀ yẹn pé ah, Sheikh Kamal wọ́n lu jìbìtì 419. Ah, ẹni tó já sí wípé nígbà tó wà láyé wọ́n ì tí ì bí mi, mi ò tí ì dáyé. Ah, gbogbo nǹkan tójú mi rí màá sọ lónìí, màá dẹ̀ ṣàlàyé ẹ̀ fún gbogbo ayé. Ó yá, ẹ wá jẹ́ ká gbọ́ Saheed Shittu. Saheed Shittu, ohun tí wọ́n fẹ́ sọ yìí nípa pé ta ló ní kí n pe Sheikh Kamal ní 419, alukurani ni wo, alukurani ni wà wá jáde, wà wá búra jáde, kó gbé alukurani, kó gbé alukurani jáde, kó fi búra, kó fi àwọn àrọ́mọdọ́mọ rẹ̀ kó fi búra, kó fi ojú ẹ̀ méjèèjì kó fi búra sí. Tí n bá parọ́ mọ́ ẹ pẹ̀lú gbogbo nǹkan tí mo fẹ́ sọ, ṣàlàyé. Ó yá, ẹ jẹ́ ká kọ́kọ́ gbọ́ ohun tó ń sọ. Ẹ̀ ta ló yẹ ká jù lóko nílọrin nínú Saheed Shittu àti bàbá wa Akeugba Gold? Ẹ jẹ́ ká kọ́kọ́ gbọ́ nǹkan tí Saheed Shittu sọ, ẹ jẹ́ ká gbọ́.
Tó bá kọrin yẹn, tó bá kọ lórin, tó bá kọ fún mi pé kí èmi náà gbọ́, yes, nice, máa kọ. Bàbá Akeugba Góòlù tóun ṣe bí ẹni rẹ lójú gbogbo. Táà ó bú Mufti Ìlọrin, ó bú àbá àfàlà bíbí lágbàjì, ó bú àfáà kìíní kan, ó bú àfáà kìíní kan. Ṣé bàbá Akeugba Góòlù lè bọ́ta kó búra pé wákà kan tí mo dá fáwọn àfàlà bíbí lágbàjì, mo dá wákà kan fáfàlà bíbí lágbàjì àti Mufti Ìlọrin, ṣé mi ni mo dá wákà yẹn? Ta ló dá fún mi? Ṣé kí n dá wákà yẹn kẹ́ gbọ́? Ẹ̀yin mùsùlùmí, ṣé kí n kọ́?
Saheed, ṣé ìwọ náà tó lè jáde kó búra wípé ohun tó ní kí n sọ nípa Sheikh Kamal nígbà yẹn, tó lè jáde kó búra kó sọ pé gbogbo tí mo fẹ́ sọ yìí, kó sọ wípé irọ́ ni? Ooo, má dárúkọ àwọn ẹnì kọ̀ọ̀kan lórí ọ̀rọ̀ yẹn, láwọn ẹni tí wọ́n jẹ́ bí ẹlẹ́rìí mi lórí ọ̀rọ̀ yẹn. Má dárúkọ àwọn èèyàn kan àbí èèyàn méjì tí wọ́n jẹ́ ẹlẹ́rìí mi lórí ọ̀rọ̀ yìí. Àwọn tó lè jẹ́ ẹlẹ́rìí mi yẹn, wọ́n sì wà láyé, wọ́n sì wà láyé, wọn ti kú. Saheed, ṣé ìwọ náà lè búra wípé ohun tí ó ní kí n pe Sheikh Kamal, ìwọ kọ́ ló ní kí n sọ, ìwọ kọ́ ló pìtàn wọn fún mi? Nítorí pé.
Nígbà tí Sheikh Kamali wà láyé, wọn ì tí ì bí mi. Mi ò bá Sheikh Kamali láyé, mi ò fojú mi ṣe mistake rí Sheikh Kamali rí, talk less of màá wá mọ ìwà tí wọ́n wà bí nǹkan tí ò dáa kan tí wọ́n ṣe. Mi ò mọ kankan nípa Sheikh Kamali. Ok, ó yá, ẹ jẹ́ á máa gbọ́rọ̀ tí tó ń sọ lọ.
Ṣé kí n kọrin yẹn? Kí n kọ́ bí bàbá Akéwùgbà Gold ṣe kọ́ fún mi, bó ṣe kà á fún mi, ṣé kí n kọ́? Ṣe ẹ táìpù bẹ́ẹ̀ tí wọ́n fẹ́ kí n dá wákà yẹn, màá dá wákà náà. Kí ìbínú Ọlọ́run dẹ̀ máa bá ẹ tó bá parọ́. Tí n bá parọ́ mọ́ bàbá Akéwùgbà Gold, gbogbo tó ń dùn mí nú kọ́ lọ́wọ́ bá ba gbogbo ẹ̀ jẹ́. Èmi ò ń parọ́ mọ́yàn.
Saidi, ṣe mọ̀ pé ìwọ ò gbé Kùránì jáde? Mọ̀ pé ìwọ ò gbé Kùránì jáde. Èmi gbé Kùránì jáde, èmi gbé odidi Kùránì jáde wípé tí mo bá parọ́ mọ́ ẹ, gbogbo nǹkan tó ń dùn mí nínú kọ́ lọ sọ di ìbànújẹ́. Saidi, tí n bá parọ́ mọ́ ẹ, ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí, níbi tọ́rọ̀ yìí tó dá mi lójú dé, níbi tó dá mi lójú dé tí mo dẹ̀ ní àwọn ẹlẹ́rìí dé nípa ọ̀rọ̀ yìí, Saidi, tí n bá parọ́ mọ́ ẹ, gbogbo tó ń jẹ́ ìbànújẹ́ Kùránì kò jẹ́ tèmi. Ṣùgbọ́n tí n bá parọ́ mọ́ ẹ, gbogbo tí ń jẹ́ dáadáa nù Kùránì, oríire nù Kùránì, gbogbo tó ń jẹ́ ayọ̀ nù Kùránì kó máa jẹ́ tèmi.
Èmi ò dẹ̀ ń ṣépè lórí irọ́. Gbogbo ohun tó jẹ́ dùnú fún mi, kọ́lọ̀ bá gbogbo ẹ̀ jẹ́. Tó bá jẹ́ pé mo fẹ́ parọ́ mọ́ wọn, gbogbo ohun tó ti ń dùn mọ́ mi nú, kọ́lọ̀ bá gbogbo ẹ̀ jẹ́. Mi ò kò sẹ́ni tó lè sọ pé Saheed Shittu parọ́ mọ́ wa rí. Kò ṣẹlẹ̀. Mi ò parọ́ mọ́ yàn. Máa sọ bó ṣe rí. Mo rẹ́ èèyàn ọmọ èèyàn mi kọ́ ní let's go there. Ẹ̀yin náà mọ̀ pé mi ò parọ́ mọ́ yàn. Kò sí bó ti lè wù kó tó. Kí ló fẹ́ parọ́ mọ́ ẹ fún? Kí ló fẹ́ jèrè rẹ̀ tí máa parọ́ mọ́ ẹ?
Olóṣì, ó sọ pé òkè parọ́ mọ́yàn títí àfáàlì Fúlàní tó sọ wípé kó jáde kó clear ọ̀rọ̀ Alif Jago ńkọ́, ṣó ti clear rẹ̀ dì sí, ṣó jáde? Saidi, ó sọ pé òkè parọ́ mọ́yàn. Àfáàlì Fúlàní níbi prógámù wọn, wọ́n pè é pé ọ̀rọ̀ Alif Jago yìí wípé wọ́n àwọn jí dọ́là, àwọn jí aago, irọ́ ni. Wọ́n dẹ̀ ní kó jáde kó clear rẹ̀. Ṣé ìwọ jáde, ṣó clear rẹ̀ dì sí? Ó dẹ̀ sọ pé òkè parọ́ mọ́yàn. Ó dẹ̀ sọ pé òkè parọ́ mọ́yàn. Ẹ́ ó dẹ̀ sọ pé òkè parọ́ mọ́yàn.
Wákà kan tí mo dá fún torí bàbá kí ó gba góòlù bàtà pé ẹ mú kó gbúdọ̀ lọ àdúrà burú tó ṣe yìí. Partner in crime làwa méjèèjì. Tó bá ní pé partner in crime ni àwa méjèèjì, but èmi ò wá dá crime kankan. Èmi ń sọ fún wọn pé ẹ má ṣe bọ̀ ni. Èmi ń sọ fún àwọn èèyàn pé ẹ má ṣe bọ̀. Ìwọ wá fẹ́ wá fèmí wé ta lọ lọ́hùn. Má ṣe bẹ́ẹ̀, kí ló ṣe lẹ́fà ẹ̀. Bàbá kí ó gba góòlù dá wákà yìí fún mi pé Làbíbù, kí ló jẹ́ kó máa ṣe bọ́ wàá sọ pé sùn ni. Fàrúkù, kí ló gbé ẹ débi ẹ bọ́ wàá sọ pé sùn ni. Gbà tó rí mọ́tò tó ń bọ̀ lọ́nà òbẹ́lúgbó.
Mo ń bọ̀. Wákà tó sọ wípé bàbá Akéwùgbà Gold dá fóun ló ń dá yìí o. Wákà tó sọ pé bàbá Akéwùgbà Gold dá fóun ló ń dá yìí o. Mi ò mọ̀ bóyá òótọ́ ni o, nítorí Saidi, wàláì rẹ̀ ò ṣe gbàgbọ́ o. Kò sí kan tí ò lè pe wàláì lé lórí o. Saidi a máa ṣe nǹkan nísinsìnyí, á dẹ̀ tún máa pa wà, á dẹ̀ tún máa pe wàláì pé òun ò ṣe. A máa sọ̀rọ̀, a máa búyàn ní, a máa ṣépè fún yàn pé kò ní dáa fún ẹ, ẹni kú re. Á dẹ̀ máa sọ pé wàláì mi ò bú yín. Á dẹ̀ máa ní wàláì mi ò bú yín, wàláì mi ò ṣépè fún yín. Á dẹ̀ tún máa pe wàláì. So gbogbo ìbúra yẹn kò jọ wá lójú. So wákà tó ní, ṣùgbọ́n káàtà wá sọ pé for argument sake, ká wá gbà wípé bóyá lóòótọ́ bàbá wa Akéwùgbà Gold dá wákà yẹn fún lóòótọ́, káàtà wá gbà bẹ́ẹ̀. Nínú nǹkan tóun sọ fẹ́mi tí mo tó fi tipátipá ní kí n gbé jáde, àti nǹkan tí bàbá Àti wákàtí Bàbá Akéwùgbà Gold dá yìí, tó sọ pé Bàbá Akéwùgbà Gold dá yìí, èwo ló worst jù ń bẹ̀? Èwo ló yẹ káwọn ọmọ Ìlọrin kí wọ́n jù ló kó pa nínú ìwà àti Bàbá Akéwùgbà Gold? Èwo ń bẹ̀? Mo fẹ́ béèrè èyí tó ní weight jù ní méjì, mo fẹ́ béèrè. Ó yá, máa dá wákà ẹ lọ.
Ò ṣe dúró de mọ́tò kó pa ẹ́, ká máa bá ẹ dárò pa àṣetánì ni, ká máa bá ẹ dárò pa àṣetánì ni o, ká máa bá ẹ dárò pa àṣetánì ni o, ká máa bá ẹ dárò pa àṣetánì ni, ká máa bá ẹ dárò pa àṣetánì ni. Kó búra sí kókó ló dá fún mi, kò ní dá làánú tó lára ní kàsí bíi kí ìbínú Ọlọ́run máa bẹ́ẹ̀ tó parọ́. Ta ló kọ orin yẹn fún mi kí n kọ́ jáde, kí n kọ́ fún wọn?
Tọ́, òun ti sọ tiẹ̀ o. Ó ní wákà, ó ní wákà tí Bàbá Akéwùgbà Gold tí wọ́n dá fóun nìyẹn. Ó yá, nínú wákà yìí àtọ̀rọ̀ yìí, èwo ni kí n sọ? Èwo ló le jù? Ah, ọjọ́ tí mo sọ yìí, ọjọ́ yìí ní agbára, ọjọ́ yìí ní agbára. Lọ́jọ́ yẹn tí wọ́n fẹ́ sọ fún mi pé ṣé Kamal ní pé wọ́n lùyàn ní jìbìtì. La ilaha illallah. Ọlọ́run dákun má ṣá, Ọlọ́run dákun dáríjì mi o, dáríjì mi o. Saidi, bó ṣe jẹ́ kí n fi ẹnu kọlu àwọn ẹni Ọlọ́run yẹn, wo orí burúkú tọ́lọ́ máa gbé bẹ́ẹ̀ wo. Ok, lọ́jọ́ yẹn a jọ wà lórí call pẹ̀lú àfáà kan. Àfáà tájọ wà lórí call yẹn, nínú àwọn alùsùn náà ni, nínú àwọn alùsùn náà ni, but mi ò lè sọ pé èèyàn báyìí ni, ṣùgbọ́n ènìyàn ṣàwà lórí call, nítorí pé tá a bá ń sọ̀rọ̀ nígbà míì, nígbà tí mo ṣì wà nínú ibi tó fi mí sí tí mi ò lè jáde, tí mo wà nínú ibi tó fi mí sí tí mi ò lè jáde nígbà yẹn, tó bá pè mí, ó máa sábà gbé àwọn ẹlòmíì náà sórí call. Irú voice kan tí mo record tó jáde, tẹ́ bá wo voice yẹn dáadáa, voice yẹn bíi àwọn èèyàn bíi mẹ́ta, àwọn èèyàn bíi mẹ́ta la wà lórí call yẹn. So but ẹni yẹn, mi ò lè sọ pé ẹni yẹn báyìí, mi ò lè sọ pé ẹni yẹn ẹni báyìí ni, mi ò lè sọ. Ok, ó wá ń sọ̀rọ̀, wọ́n wá ń sọ̀rọ̀ pẹ̀lú ẹni yìí nípa ọ̀rọ̀ Sheikh Kamal. So ó dẹ̀ gbé mi sórí aago, ó wá ń sọ fún mi, ó wá tẹ́ni yẹn tíjọ́ ń sọ̀rọ̀ lọ. So ó wá pè mí, ó wá sọ wípé yáyá yáyá, tẹ́tí ẹ̀ kó gbọ́ o, farabalẹ̀ gbọ́ o, nǹkan tí wàá sọ leléyìí o, kó farabalẹ̀ gbọ́ o. Ó ní gbogbo àwọn àfa àgbààgbà yẹn nílẹ̀ Yorùbá yìí, ń pé gbogbo wọn, kò sẹ́ni tí ò lu jìbìtì nínú wọn, pé jìbìtì tí wọ́n lù yìí ló bà iṣẹ́ wọn jẹ́ níwájú Ọlọ́run. Ó wá ní Sheikh Kamal Al-Adabi rahimahullah, ó ní bàbá lu ìdí àgbọn ní 419. Sheikh Kamal lu ìdí àgbọn ní 419. Èmi ò mọ̀ tó jẹ́ ìdí àgbọn, èmi ò mọ̀ tó jẹ́ ìdí àgbọn the sin, mi ò tí mọ̀ tó jẹ́ ìdí àgbọn, mi ò tiẹ̀ mọ̀ bóyá ẹni tó jẹ́ ìdí àgbọn bóyá ó wà bí kò sí, mi ò tiẹ̀ mọ̀, mi ò mọ̀ tó jẹ́ ìdí àgbọn, wàláhì mi ò mọ̀ tó jẹ́ ìdí àgbọn rárá rárá rárá, mi ò mọ̀ rárá. The sin bí onítọ̀hún ti kú bí àkótí kú, mi ò tiẹ̀ mọ̀ ìdí àgbọn àbí mi ò mọ̀ tó jẹ́ bẹ́ẹ̀. Mi ò ṣe mi ṣe ṣékìrí onítọ̀hún wí ni bọ̀dá pé nínú ìjọba lẹni yẹn wà. So Saidi Gogo ló wá ń sọ lọ́jọ́ yẹn fún mi wípé Sheikh Kamal wípé wọ́n lu ìdí àgbọn ní jìbìtì, wọ́n lù ní 419. Nígbà tó ń wá sọ̀rọ̀ yẹn, ẹni tó jọ wà lórí call ìyẹn náà wá sọ wípé kódà, ẹ má gbọ́ o, ìyẹn náà wá sọ wípé kódà ibi tí Sheikh Kamal Tí Ìdí Àgbọn bá fẹ́ wá sọ́dọ̀ Sheikh Kamal, wọn kì í fẹ́ jẹ́ kí wọn ní jẹ́ kí gbogbo ayé wọ́n máa dọ̀jì ẹ̀. Wọn ò ní fẹ́ jẹ́ káwọn èèyàn mọ̀ wípé Ìdí Àgbọn ló wá sọ́dọ̀ Sheikh Kamal, nítorí pé nígbà yẹn Ìdí Àgbọn ó wà nínú àwọn tó wà nínú ìjọba, tó wà nínú ipò alágbára Ìdí Àgbọn wà ńgbà yẹn. So nǹkan bí ọwọ́ òru ní Ìdí Àgbọn máa ń yọ kẹ́lẹ́kẹ́lẹ́, ló máa ń yọ kẹ́lẹ́kẹ́lẹ́ wọ ọ̀dọ̀ Sheikh Kamal. Olórí burúkú tó wà lórí call yẹn, òun ló sọ yẹn, òun ló là á mọ́lẹ̀ wípé Sheikh Kamal lu Ìdí Àgbọn ní jìbìtì. Ẹ wá máa wo ó, ìgbà tó sọ̀rọ̀ yẹn tó ní kí n sọ, ẹ̀rù ń bà mí, mi ò lè sọ, torí pé mo ń wò pé báwo mo ṣe fẹ́ sọ, ọ̀nà mo fẹ́ gbàgbé kalẹ̀. Sheikh Kamal, ẹni tí mi ò bá láyé, Ìdí Àgbọn, Ìdí Àgbọn tí mi ò mọ̀ rí, mi mẹ́ tó jẹ́ Ìdí Àgbọn. Ah ah, ọ̀rọ̀ yẹn mi ò lè sọ̀rọ̀ yẹn, ó gbọ́, mi ò lè sọ̀rọ̀ yẹn. Ọjọ́ kìíní ó lọ, ọjọ́ kejì mi ò sọ. Ọjọ́ tó kọ́kọ́ gbé mi sórí call yẹn, ọjọ́ tó kọ́kọ́ gbé mi sórí call yẹn, tó kọ́kọ́ sọ̀rọ̀ yẹn, èmi ò sọ. Ọjọ́ ìkọ́kọ́ ló ní kí n ṣe fídíò yẹn o. Bó ṣe ń bá mi sọ̀rọ̀ tán ló ní kí n lọ ṣe fídíò yẹn nísinsìnyìnsìn, nítorí pé tó bá ti pè mí pé kí n ṣe fídíò, á sọ fún mi pé ìyá, lọ ṣe fídíò yẹn nísinsìnyìnsìn ni kò lọ ṣe nísinsìnyìnsìn ni kò lọ ṣe o, tètè lọ ṣe nísinsìnyìnsìn. Lọ́jọ́ yẹn mo wá, ìgbà tó wá padà pè mí pé òun ò tí ì rí fídíò yẹn, mo fún ní excuse pé orí ń fọ́ mi díẹ̀ ní o. Ok, ọjọ́ alákọ̀ọ́kọ́ mi ò ṣe. Ọjọ́ ẹlẹ́ẹ̀kejì náà mo wá excuse fún, mi ò ṣe. Ọjọ́ ẹlẹ́kẹta ó wá pé ó wá ń para fún mi, ó ń para fún mi gan, tí ò ń ṣe para kékeré, tí ò kí ń ṣe para kékeré, para tó para fún mi. Ó wá ó para fún mi débi pé ó ní kó má fún mi lóúnjẹ, ó ní kó má fún mi lóúnjẹ. Ó ẹ gbọ́, ó para fún mi débi wípé ó ní kó má fún mi lóúnjẹ. Níbi tó wá fún, níbi tó fi mí sígbà yẹn, ẹnìkan wà tó pè ní Small, wọ́n porúkọ ẹ̀ ní Small, Small lórúkọ ẹni yẹn, guy name ẹ̀ ó dà pé Small ni, Small lórúkọ ẹ̀, guy name bọ̀bọ̀ yẹn Small, Small ni wọ́n pè, Small ni wọ́n pè bọ̀bọ̀ yẹn. Nígbà tí ó wá tó ń tí ò jẹ́ kó fún mi lóúnjẹ, ṣẹ́ mọ̀ tíbi bá dẹ̀ ń pààyàn kò rọrùn. Ọjọ́ kìíní, ọjọ́ kejì, but Small yẹn ṣá ló, Small yẹn ló help mi tí mo fi rí oúnjẹ jẹ díẹ̀. Ó gbọ́, tí mo fi rí oúnjẹ jẹ díẹ̀, Small yẹn ló help mi. Nígbà tí mo rí oúnjẹ jẹ díẹ̀, tó sì wá, tó sì dúró lórí ẹ̀ ń gbé mi ò gbọ́dọ̀ má ṣe lọ jáde nísinsìnyí, ìgbà kan àwò kan. Wàláhì tàláhì súnmọ́ billahi allazi la ilaha illa huwa. Mo wá wá gbogbo ọ̀nà, mo wá wá gbogbo ọ̀nà, mo lọ get kíní èkúté, ogun èkúté, egun èkúté. Mo wá lọ wá egun èkúté. Egun èkúté yìí ó ti wà lọ́wọ́ mi. Mo fi Ọlọ́run bá tó lẹ́mìí mi búra, mo mọ̀ pé ọmọ yẹn sì wà láyé. Egun èkúté yìí ó ti wà lọ́wọ́ mi. Mo ti mú egun èkúté yẹn, mo ti já, mo ti fẹ́ dà sẹ́nu, mo fẹ́ dà sẹ́nu báyìí ní Small wọlé bá mi. Bí Small ṣe wọlé bá mi báyìí, ó kọ̀ sáré, ó sáré já kìíní yẹn gbà lọ́wọ́ mi, ó sáré já kìíní yẹn gbà lọ́wọ́ mi. Kẹ́lẹ̀ mọ̀ nǹkan tí mo fèsì ni o, kó tó di pé mo padà wá gbà kámú, tí mo fi padà wá sọ ọ̀rọ̀ yẹn jáde. Saidi, jáde kó búra wípé ìwọ kọ́ ló sọ ọ̀rọ̀ yìí fún mi. Jáde kó búra.
Nínú èyí tí wọ́n wá sọ pé Sheikh Akeugbagold sọ àtẹlẹ́ yìí, èwo ló worst jù? Èwo ló burú jù? Ta ló yẹ kí wọ́n lẹ̀ lẹ́kọ̀ọ́ pa? Ta ló yẹ kí wọ́n lẹ̀ lóko pa? Saheed, jáde, kó gbálù Kùránì jáde. Mo mọ̀ pé normally ìbúra àkọ́kọ́ ojú ẹ lójú, nítorí pé tí Saheed, tẹ́ bá wo fídíò tó ṣe fún mọ́mú Paris yẹn, ó ń ṣépè fún mọ́mú Paris, ó dẹ̀ tún pé wàláhì pé òun ò ṣépè fún wọn. Ó ń ṣépè fún ìmọ̀mù Paris, ó dẹ̀ ń sọ lẹ́nu jáde wípé wàláhì mi ò ṣe, wàláhì mi ò tí ṣépè o, mi ò tí ṣépè o. Ó dẹ̀ ń ṣépè pé kò ní dá fún wọn. Ẹ lọ wo fídíò ìmọ̀mù Paris tó ṣe fún mọ́mù Paris yẹn tó fi bú wọn. So ìbúra yẹn ò jọ lójú, ṣùgbọ́n mo mọ̀ pé tí kò bá jọ ẹ lójú, mo mọ̀ pé tó bá lọ Alukur'an, èmi mọ̀ kó máa lapa. Tí ò bá lapa láyé ẹ̀, yóò lapa lára àwọn ọmọ ẹ̀. Saheed, gbé Alukur'an jáde, wo Alukur'an ni, gbé Alukur'an jáde. Saheed, kò fi ìgbésí ayé ẹ̀ búra wípé ọ̀rọ̀ tí Yàyà Gàmbàrí sọ yìí, irọ́ ni. Ṣe rí nípa ọ̀rọ̀ wípé mo fẹ́ lu ègbò òkúté yẹn, kò mọ nípa yẹn o, kò mọ pa ẹ o. Even mò ń bẹ bọ̀bọ̀ yẹn, bọ̀bọ̀ tó ká mi mú, mò ń bẹ bọ̀bọ̀ yẹn pé kó má jẹ́ kó mọ̀ o wípé mo lọ lo, wípé mo fẹ́ para mi o, wípé kó má jẹ́ kó mọ̀ o. Mo ń bẹ bọ̀bọ̀ yẹn pé kó má jẹ́ kó mọ̀. Bọ̀bọ̀ yẹn sì wà láyé o, wàláhì ó sì wà láyé, wàláhì azim ó sì wà láyé. Small ni wọ́n pè níbi ilé tí mo wà nígbà yẹn nìbàdàn. Small orúkọ bọ̀bọ̀ yẹn, small yẹn da, ó da gan, ọmọ yẹn da gan, ẹ̀gbọ́n yẹn, ah, ó ti over nice jù, ó nice débi pé nígbà tí Saheed yarí tó ní kọ́ máa fún mi lóúnjẹ, ah, ojú mi máa rí tó, ojú mi rí tó. Kódà ìgbà tí mo ń ṣe fídíò yẹn, inú mi pẹlẹbẹ gan, inú mi pẹlẹbẹ gan débi pé tí bá ń sọ̀rọ̀ báyìí, ẹ mọ̀ ẹni tí ò tí jẹun tó wá ń sọ̀rọ̀, ẹni tí ò sóúnjẹ nínú ẹ̀ tó ń sọ̀rọ̀, ẹ máa rí lára ẹ̀ wípé ah, ẹni tó ń sọ̀rọ̀ yìí kò tí ì jẹun. Ẹ máa rí níbi, ẹ máa rí ìṣesí kan, one or two things. Lórí ọ̀rọ̀ pé kí n sọ pé ṣé Kàmọ́lì lu jìbìtì yìí, ọjọ́ 3, 3 days, 3 days òun ni mo lò lórí ẹ̀ tí mi ò tẹ́rù fi ń bà mí. Ta lè dé ìdání tí ó ti lé 3 days, ọjọ́ 3 gbáko ni mo lò lórí ẹ̀ tẹ́rù fi ń bà mí. Ó tó wá di pé mo wá decide pé ah, ọ̀rọ̀ yìí ó lágbára ju ẹ̀mí mi lọ, pé kí n sọ̀rọ̀ ọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ yẹn ti pọ̀ jù, kí tó wá díjú pé mo fẹ́ para mi. Mo díjú mọ́rí tán ni, mo díjú mọ́rí tán pátápátá ni. Mo pé ah, nǹkan yìí ó ju ẹ̀mí mi lọ. Ẹjọ́ sísítà tó pè, ẹ̀yin tẹ́ ń pè mí yẹn, ẹjọ́ máa pè yín padà. Ẹjọ́ torí tọ́lọ́run máa pè yín padà. Mo wà lórí program. Ẹjọ́ program yìí dẹ̀ gbóná. Ṣe é rí pé àwọn èèyàn 1,000 plus ló ń wù mí lọ́wọ́lọ́wọ́? Ẹ fún mi some minutes, ẹjọ́ máa pè yín padà. Program yìí gbóná gan, ó gbóná. So Ọlọ́run ọba, Ọlọ́run orí mi o, Alukurani ni tí n bá fi kọ́kọ́ kún àbí tí bá yọ kọ́kọ́ kúrò ńbẹ̀, ó kù mí kọ́ lọ́hùn. Tí bá fi kọ́kọ́ kún àbí tí bá yọ kọ́kọ́ kúrò ńbẹ̀, ó kù mí kọ́ lọ́hùn. Lórí ọ̀rọ̀ yẹn, mo fẹ́ para mi tóun ò mọ̀, tí mo lọ wá igbó èkúté tó já sí pé mo fẹ́ lò báyìí, lọ́lọ́run ní kí bọ̀bọ̀ yẹn wọlé bá mi. Bọ̀bọ̀ yẹn kàn wọlé bá mi lójijì ni, nítorí pé ọ̀rọ̀ yẹn ó ti wúwo jù, ó ti heavy jù, ó ti ọ̀rọ̀ yẹn lágbára.
Irú Shehu Kamali yẹn, kéèyàn ní irú Shehu Kamali lu jìbìtì. Ah! Ah! Ọ̀rọ̀ yẹn ti pọ̀ jù, ọ̀rọ̀ yẹn ti pọ̀ jù, ó ti pọ̀ jù ẹ̀mí mi lọ, débi pé mo fẹ́ para mi lórí ẹ̀. Ebi pa mí, mo fi ebi pa mí nítorí ọ̀rọ̀ yẹn. Ọjọ́ kìíní, ọjọ́ kejì, ọjọ́ kẹta, small yìí ló ń pìtì mi tí mo fi ló ń jẹ dédé díẹ̀ jẹ tí mo fi mọ́ra dúró. Small yẹn ló ń pìtì mi. Saheed ó dájú gan, ó dájú. Tó bá ní kéèyàn ṣe nǹkan tí yóò bá ṣe, ó dájú gan, kò sí nǹkan tí ò lè fi báyàn jà, ó dájú. Ó wá ní kí èmi lanu jáde, kí èmi lanu jáde, kí n pe Shehu Kamali ní 419 ní bàbá tí mi ò mọ̀ rí, bàbá tí mi ò mọ̀ rí, mi ò bàbá tí mi ò rí wọn rí, tí mi ò bá wọn láyé, bàbá tí mi ò bá wọn láyé. Ó tún dárúkọ ìdí àgbọn, ìdí àgbọn tí mi ò bá láyé. Ẹni tó jẹ́ ìdí àgbọn mi ò mọ̀. Ṣé mo rí ìdí àgbọn rí ni? Báwo ni mo ṣe fẹ́ mọ̀? Báwo ni mo ṣe fẹ́ wá mọ̀ ní pé ọ̀rọ̀ yẹn o, òótọ́ ni àbí kìí ṣe òótọ́? Ṣùgbọ́n ohun tó máa ń yà mí lẹ́nu ni pé gbogbo ìgbà tí Saheed bá pè mí, àwọn èèyàn máa ń wà lórí call pẹ̀lú ẹ̀. Tó bá ní kí n ṣe fídíò, àwọn èèyàn máa ń wà lórí call pẹ̀lú ẹ̀. Mi ò fẹ́ waste time ni. Fídíò record kan tí mo record ẹ̀, tí mo record voice ẹ̀, tí mo gbé jáde, ẹ máa rí pé àwa mẹ́ta àbọ̀ àwa mẹ́rin la wà lórí voice yẹn. Bó ṣe máa ń ṣẹlẹ̀ nìyẹn. Tẹ bá lọ gbọ́ voice yẹn dáadáa, tẹ lọ gbọ́ dáadáa, tẹ jòkó sí, tẹ farabalẹ̀ gbọ́ voice yẹn, ẹ máa rí pé mi ò fẹ́ play rẹ̀ ni, mi ò fẹ́ waste time. Tẹ bá gbọ́ voice yẹn, ẹ máa rí pé ohun àwa mẹ́ta ló wà ń bẹ̀, ohun èmi àti ẹ̀ àti ohun obìnrin kan, ohun ọkùnrin kan náà tún wà ń bẹ̀. Ah, ooo, ń ṣe nìyí. Ń bọ̀. Tíyàn bá ń pèèyàn, ẹ bá rí ẹnìyẹn tó ń call, tó ń kọ́ ti call, wàá ti mọ̀ pé onítọ̀hún busy ni. Ìwọ kan máa pè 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 tẹ̀léra wọn. So kíní yẹn tí wọ́n ń pọ̀ jù, kíní yẹn ti ń pọ̀ jù, it's getting too much. Ẹ̀mí mi ò gbé, ẹ̀mí mi ò gbé. Òun ni mo ṣe fẹ́ para mi, òun ni mo ṣe fẹ́ gbé ẹ̀mí mi gbà yẹn wípé ọ̀rọ̀ yìí ó lè kọjá ẹ̀mí mi, wípé kí n sọ wípé Shehu Kamali lu 419 ó lè kọjá ẹ̀mí mi. Mo kéré sí i, mo kéré sọ́rọ̀ yẹn gan. Kì í ṣe irú mi ilé yẹ kí n sọ jáde, kì í ṣe irú mi yìí rẹ kí n sọ ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn jáde. Gbọ́ bọ̀bọ̀ yìí dájú mi ni, ó dájú mi gan láti jẹ́ kí n sọ. Ọlọ́run, mo wá bẹ̀ ẹ́, Ọlọ́run, gbogbo ìyà tó bá fẹ́ fi jẹ mí lórí ẹ̀, Ọlọ́run jọ, àwọn ọmọ Saheed yìí ni kò fi jẹ. Ọlọ́run, àwọn ọmọ ẹ̀ ni kò fi jẹ. Mo ti tọrọ tútúbá, mo ti tọrọ apology tí mo tomi ẹkún lójú, tí mo dẹ̀ ṣe túbú ìlàláì táwọn bàtà nà sún àn. Mo túbá tútúbá tó mọ́ kọ̀ǹgá ni. Ṣùgbọ́n tí ẹ̀ṣẹ̀ kan àbí ìyà kan bá ṣì wà lórí ẹ̀ nítorí ọ̀rọ̀ yẹn, torí pé àwọn bàbá yẹn ẹni Ọlọ́run ni wọ́n. Ṣé mọ̀ pé téèyàn bá parọ́ mọ́ ẹni tó wà láyé, ẹni tó wà láyé yẹn, ó sì lè bá sọ̀rọ̀ kó bẹ̀, kó dáríjì ẹ̀. Ṣùgbọ́n òkú ọ̀run kọ́, báwo lè ṣe fẹ́ bẹ òkú ọ̀run tọ́kú ọ̀run máa gbọ́? But èmi mọ̀ pé Ọlọ́run náà, Ọlọ́run mọ gbogbo ẹ̀. Mo mọ̀ pé Ọlọ́run mọ gbogbo ẹ̀. Ọlọ́run náà mọ̀ wípé kì í ṣe nǹkan tó ti nínú jáde first ni. Ó yẹ kẹ́mi mi gan ti lọ sí nítorí ẹ̀ lórí ọ̀rọ̀ yẹn. Ìgbàlẹ̀ amílẹ̀, mo dúpẹ́ fọlọ́run ba lónìí. Ká ní pé gbogbo nǹkan tí Saheed ní kì í ṣe, ká lèmi gangan ni mo bá dídì ṣe pẹ̀lú ọkàn mi ni, ẹ mi ò lè ṣẹ́kù dì sí, mi ò lè wà bí mo ṣe wà yìí. Ká ní pé gbogbo tó ní kí n ṣe yẹn, ká ní pé pẹ̀lú èjì mi bí mo ṣe kéré yìí, Àti gbogbo ọ̀rọ̀ tí mo ti sọ, kò tí mo ti ṣe yẹn, ká ní pé bóyá èmi gangan ni mò ń ṣe pẹ̀lú fẹ́nu mi, mi ò lè ṣẹ́kù dì sí, nítorí pé nǹkan yẹn ní agbára, ó ti pọ̀ jù, ó ti pọ̀ jù. Lẹ́yìn títí ṣé Kàmọ́lì yẹn náà, títí ṣé wàá dámú náà wà ń bẹ́ẹ̀, títí ṣé wàá dámú wà ń bẹ́ẹ̀, títí ṣéwù Sọláti, títí ṣéwù Sọláti náà wà ń bẹ́ẹ̀, títí ṣéwù Sọláti náà wà ń bẹ́ẹ̀, títí ṣéwù Ibrahim Níyàsí náà wà ń bẹ́ẹ̀. Ṣé mo bá ṣéwù Ibrahim Níyàsí láyé? Ṣé mo rí ṣéwù Ibrahim Níyàsí rí? Ṣé mo mọ ní tó ń pè ní Gowon? Mo béèrè ni o. Bóun náà ṣe ń béèrè wípé ṣóun lòun dá wákà yẹn fúnra òun. Mo ń béèrè pé ṣé èmi, ṣé mo mọ tó ń jẹ́ Gowon? Gowon, ṣé mo mọ tó ń jẹ́ bẹ́ẹ̀? Mi wàláhì mi mọ tó ń jẹ́ Gowon, mi ò rí píṣọ̀ ẹ̀ gan rí. Ṣé Ibrahim Niass, gbogbo akọ máa ń gbọ́, gbogbo akọ máa ń gbọ́ ṣé Ibrahim Niass ni. Gbogbo wa a máa ń gbọ́ ṣé Ibrahim Niass, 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 Niass. Ṣé mo rí ṣé Ibrahim Niass rí? Àbí mo rí Kọ́lá òrí? Àbí ibo ni mo ti fẹ́ rí ìtàn orí burúkú tó pa fún mi yẹn? Ibo mo ti fẹ́ rí? Báwo mo ti fẹ́ mọ̀ tán yẹn? Oníṣẹ́ Ibrahim Niass. Ah, bàbá yìí, ah, ah, alájọ ọ̀kan lọ́mọ, alájọ ọ̀kan lọ́mọ, lágbára Ọlọ́run, apàdà sábúrò ní dé bá alájọ ọ̀kan lọ́mọ. Lágbára Ọlọ́run, alájọ ọ̀kan lọ́mọ ò ní mọ̀ nira. Ní agbára Ọlọ́run, alájọ ọ̀kan lọ́mọ ò ní wálẹ̀. Ah, tó bá sọ fún mi pé màá sì ṣẹ́kù, màá ṣẹ́kù dòní, màá jiyàn. Torí bọ̀bọ̀ yìí ó forí mi gbá nǹkan gan. Wọ́n tó bá ń wò mí, tó bá ń wò mí bó ṣe ń wò yìí, kó wà ní 50 years, kí wọ́n wà ní 50 years, kí wà báyìí, mo ju ẹ lọ, mo ju ẹ lọ. Tó bá mọ̀ nǹkan tójú mi ti rí, tó bá mọ̀ nǹkan tójú mi ti rí, tẹ́mi ẹ̀ bá rí ìdajì, tẹ́mi bá rí ìdajì, tẹ́mi bá comment, tẹ́mi bá comment nígbà tó ṣépè nígbà yẹn sìn, tí bá fi lè fi ìbínú ṣépè fẹ́ nìyẹn, tí ò bá wà látàláì, èpè yẹn yóò ṣe mọ́tò wá láti sọ́mọ̀ wá ni. Nítorí pé èmi ni mo mọ̀ nǹkan tí mo face, mo forí gbà nǹkan kan, mo forí rọ̀ nǹkan. Ohun tí mo forí rọ̀ láyé yìí kò ṣe kékeré. Tó bá wà ní 20 years, tó wà 30 years, ìwọ tó bá wà ní 80 years gan, mo lè sọ pé mo jù ẹ́ lọ. Ṣe lọ pé kéèyàn tó bá ilé ayé débi pé kéèyàn kó kù díẹ̀ báyìí kéèyàn fẹ́ para èèyàn, ẹ mọ̀ pé kéèyàn tó bá stage ilé ayé débẹ̀ yẹn kó rọrùn, small ṣì wà láyé. Nítorí ọ̀rọ̀ ṣì Kàmọ́lì yìí, òun ni mo lọ mú oògùn èkúté sí tí mo fẹ́ lò ó, tọ́lọ́ ní kó jásí pé small ó ká mi mú. Ọlọ́kọ̀ sọ pé nǹkan ṣì kù tí mo fẹ́ ṣe láyé, lọ́lọ́run fi ṣẹ́ mi kù. Ọlọ́run ní àwọn kọ̀ọ̀kan wà tí mo fẹ́ ṣe láyé, lọ́lọ́run ṣe ṣẹ́ mi kù dòní. Ẹ wá wo gbogbo ẹ̀yin ẹyẹ, gbogbo ẹ̀yin ayé, ẹ wo bí tọmọkùnrin yìí tó dájú dé. Ó ṣe number one, bàbá yìí ó ti dé, ó dé, ó ṣètì táàpù fún mi títí títí tí ò bá kí ṣe pé Aláàjì Ọ̀kanlọ́mọ ni, ẹ̀wọ̀n ọ̀rọ̀ tá mi ò bá wà báyìí báyìí, ẹ̀wọ̀n níbi tí bàbá yìí set trap dé fún mi, níbi tó set trap dé fún mi, mo bá wà lẹ́wọ̀n ni. Kò fẹ́ jẹ́ kí n wà láyé dìsín, nítorí pé ẹrù mi ṣì ń bà á. Bó ṣe wà yẹn, ó bẹ̀rù mi gan. Òdodo ọ̀rọ̀ ni mo sọ fún yín lálẹ́ yìí. Gbogbo ìjọba ẹgbẹ́ òdodo ọ̀rọ̀ confirm ni mo sọ fún yín o. Ó bẹ̀rù mi gan bó ṣe wà yẹn, ẹrù mi ṣì ń bà á. Kódà that is why ni mo ṣe salute Aláàjì Ọ̀kanlọ́mọ pé ẹ Aláàjì Ọ̀kanlọ́mọ one man battalion tí mo fi succeed, tí mo fi succeed, tí mi ò fi sílẹ̀ wọ̀n. Ah, Aláàjì Ọ̀kanlọ́mọ gbìyànjú. Ah, wọ́n gbìyànjú, wọ́n gbìyànjú. Àdéhùn tálájì Ọ̀kanlọ́mọ dẹ̀ ṣe fún bá mi ṣe Sunday Igboho ń gbà yẹn, Aláàjì Ọ̀kanlọ́mọ mú ṣẹ. Wọ́n dúró tì mí ní kọ̀rọ̀, wọ́n dúró tì mí ní gbangba.
Gbogbo nǹkan tó yẹ kójú, gbogbo nǹkan tí mo fèsì, Saheed ó fì mí lákàlàkà kọjá èjì mi. Ọlọ́run sì sọ wípé kankan sì kù tí mo sì fẹ́ ṣe láyé ni mo sì fi wà dì sí i. Bàbá yìí fi mí lákàlàkà gan, ó mì mí. Ẹ̀ mọ̀ tí mo kéèyàn míyàn, kéèyàn míyàn. Ah, aago 12, láago 12 òru, wọ́n wá lù mí mọ́lé nílùkulù. Ní aago 12 òru, wọ́n wá lù mí mọ́lé tí ò ń ṣe lílù kékeré láwọn ọlọ́pàá. Ọlọ́pàá wọnúlé wá láago 12 tí wọ́n lù mí lùkulù, láì ṣe pé bóyá èèyàn jalè, láì jalè, láì pààyàn, láì ṣe anything. Ọlọ́pàá lù mí tí ó ṣe ìyà kékeré tí mo jẹ́. Lọ́pọ̀lọpọ̀ alájọ ọ̀pọ̀lọmọ yìí ni tọ́lọ́run fi sọ pé kí n bọ́ ń bẹ̀. Ṣé o mọ ẹmẹ ló tí mo dé Iléṣà ni? Mo délé Iléṣà, ó fẹ́ tó ẹ̀mẹ́ta inú prison. Mo dé prison Iléṣà, ó fẹ́ tó ẹ̀mẹ́ta. Ṣòro pé ẹni tó wá dé prison tó fẹ́ tó ẹ̀mẹ́ta bẹ́ẹ̀ yẹn, ṣòro pé nǹkan tó fèsì, ó mọ̀ pé tí wọ́n fi rí onítọ̀hún gbà jáde, ó mọ̀ pé ah, ó mọ̀ pé kò rọrùn, àbó mọ̀ pé kò easy. Ohun tí mo fẹ́ wá fàyọ tí mo fi ṣàlàyé gbogbo ọ̀rọ̀ yìí, ohun tí mo fẹ́ fàyọ òun ni pé Saheed, ọ̀rọ̀ tó ń sọ àti tí tó àtẹ̀yí tó sọ wípé bàbá tó gba gòdì sọ, èwo ló le jù? Èwo ló lágbára jù? Èwo ló heavy jù? Ẹ jẹ́ ká tẹ̀síwájú ara wa. Maths ni, ẹ jẹ́ ká ṣe bí maths, bí nígbà tí wọ́n fẹ́ solve maths, torí pé ó sọ wípé nínú òun àti bàbá tó gba gold, ta ló yẹ kí Ìlọrin lù lọ, ta ló yẹ kí Ìlọrin jù lóko? Èmi wọ́n ń béèrè nínú ohun tó sọ wípé bàbá tó gba gold sọ yẹn, wípé wọ́n wákàtí tó sọ pé bàbá tó gba gold dá fóun yẹn àti ohun tèmi sọ yìí, èwo bẹ́ẹ̀, èwo ló le jù? Ta ló yẹ ká lẹ̀ lóko pa? Ta ló yẹ ká lẹ̀ lóko pa nínú àwọn méjì yẹn? Saheed, bó ṣe sọ wípé kí bàbá Akéwùgbà Gold jáde kán wá búra, ìwọ náà jáde kó wá búra. Lójú Alukurani rèé. Má sọ pé ọmọ kékeré, má sọ pé má ṣe bó ṣe máa ń ṣe pé ẹ kinní kan. Mo ní view jù ẹ lọ. Mo dẹ̀ sọ fún ẹ pé o ò lè ní viewers tó mi. Mo ní view jù ẹ lọ. Má sọ wípé bóyá ọmọ kékeré, torí pé ọmọ kékeré ni kó wá máa yẹ, kó wá máa fi style máa ṣe bí ẹni pé kí ni. Ọ̀gbẹ́ni, mo ní view jù ẹ lọ. Jáde kó gbá Alukurani báyìí, kó fi búra wípé nǹkan tí mo sọ yẹn, nǹkan tí mo sọ yẹn, irọ́ ni. Kó fi títóbi Alukurani báyìí, kó fi búra. Fi Alukurani báyìí gbé Alukurani tó complete. Tó bá wọ Alukurani, wà á rí pé Alukurani yìí tóbi. Alukurani ńlá lẹ́ wò yìí o. Alukurani ńlá ni o. Alukurani ńlá ni o. Kẹ má rò pé bóyá pálí ni mo lọ kó síbẹ̀. Kẹ má rò wípé bóyá pálí ni mo lọ kó síbẹ̀. Kẹ má rò pé pálí ni mo lọ kó síbẹ̀. Kẹ má rò pé pálí ni mo lọ kó síbẹ̀. Wo sórí Alukurani ni from A to Z díẹ̀. Alukurani ni ó pé bàjẹ́bàjẹ́. Ó ti rí àwọn súrà ni ní táwọn súrà wà lórí ń bọ̀. Súràtù Nas, ẹ fún wọn dáadáa. Súràtù Nas ni ó ti rí Súràtù Nas, ó ti rí Súràtù Nas ni ó ti rí Súràtù Ikhlas, Súràtù Falak, Súràtù Nas. Ó ti rí kó lè mọ̀ pé Kùránì tó pé, tó complete ni mo gbé dání. Mo ṣe fi ń búra pé Saheed, tó bá mọ̀ pé mo parọ́ mọ́ ẹ, oníkí bàbá kí ló bá gbọ́dọ̀ jáde, ìwọ náà wá jáde kó wá búra o.
Jáde kó wá búra o, Alukurani rè fi Alukurani búra o. Ẹ jẹ́ ká tún nǹkan tó sọ nípa bàbá Akéwùgbà Gold, ẹ jẹ́ ká tún gbọ́, ẹ jẹ́ ká tún gbọ́.
Ọlọ́ àdúrà burú tó ṣe yìí. Ah ah. Partner in crime làwa méjèèjì. Tó bá ní pé partner in crime ni àwa méjèèjì, but èmi ò wá dá crime kankan. Èmi ń sọ fún ọ pé ẹ má ṣe bọ̀ ni. Èmi ń sọ fún àwọn èèyàn pé ẹ má ṣe bọ̀. Ìwọ wá fẹ́ wá fèmí wé ta lọ lọ́hùn. Àà, má ṣe bẹ́ẹ̀. Kí ló ṣe lẹ́fà ẹ̀? Bàbá kí ó gbàgbọ́ ló dá wákà yìí fún mi pé Làbíbù, kí ló jẹ́ kó máa ṣe bọ́ wàá sọ pé sùn ni? Fàrúkù, kí ló gbé ẹ débi ẹ bọ́ wàá sọ pé sùn ni? Gbà tó rí mọ́tò tó ń bọ̀ lọ́nà, ó bẹ́lú gbó. Ó ṣe dúró de mọ́tò kó pa ẹ́, ká máa bá ẹ dárò pa àṣetánì ni. Ká máa bá ẹ dárò pa àṣetánì ni o. Ká máa bá ẹ dárò pa àṣetánì ni o. Ká máa bá ẹ dárò pa àṣetánì ni. Ká máa bá ẹ dárò pa àṣetánì ni. Kó búra fún ọkọ ló dá fún mi. Kò ní dá làánú tó lára ní kàṣí bíi kí ìbínú Ọlọ́run máa bẹ́ẹ̀ tó parọ́. Ta ló kọ orin yẹn fún mi kí n kọ́ jáde, kí n kọ́ fún wọn? Fáfá Sùlàìmọ́ Fàrúkù fún àfàlà bíbù lágbàjì. Ta ló kọ orin yẹn fún mi pé kí n kọ́ fún wọn? Ta ló kọ́ fún mi? Ẹ Làbíbù, kí ló mú ẹsẹ̀ bọ́ wàá sọ pé sùn ni? Èmi ò mọ wákàdá. Fọlá tó láì alálìkàsí bíi. Fàrúkù, kí ló gbé ẹ débi ẹ̀bọ̀ wàá sọ pé sùn ni? But gbà tó rí tírélà tó ń bọ̀ lọ́nà, òbẹ́lú gbó. Mo máa ṣe tẹ̀síìrì orin yẹn o, máa ṣe tẹ̀síìrì yẹn, ó máa yẹ o. Gbà tó rí tírélà tó ń bọ̀ lọ́nà, òbẹ́lú gbó, òbẹ́lú gbó. Ìwọ ò ṣe dúró de tírélà kó pa ẹ́, ká máa bá ẹ dárò pa ṣètánì ni. Ká máa bá ẹ dárò pa àṣetánì ni o. Ká máa bá ẹ dárò pa àṣetánì ni o. Ká máa bá ẹ dárò pa àṣetánì ni. Ká máa bá ẹ dárò pa àṣetánì ni. Ta ló kọ fún mi? Ta ló kọ fún mi? Bàbá kí ó gba góòlù ló kọ fún mi. Kí ìbínú Ọlọ́run máa bẹ́ẹ̀ tó bá parọ́. Tí bá parọ́ mọ́ bàbá kí ó gba góòlù, kí má rí ìkẹ́ Ọlọ́run. Kọ́lọ̀ ń bínú sí mi láyé, kó tún bínú sí mi lọ́run. Ta ló kọ fún mi? Bàbá tó gba góòlù náà kọ fáwọn pé n tó ń ṣe ẹbọ ni, according to orin tó kọ fún mi. Ó kọ̀ fún àpẹẹrẹ ẹbọ ni wọ́n. Kí bàbá tó gba.
Tọ́ Saidi, mo fẹ́ ṣe kankan. Ẹjọ́ èèyàn, ẹ má bínú o. Saidi, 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 tó bá fẹ́ bọ́ láyé, tó bá fẹ́ bọ́ láyé, wípé o fẹ́ bọ́ láyé, Saidi, ẹ̀rí 419 tí Shehu Kamalu lù yẹn, ẹ̀rí yẹn mú jáde o. Saidi, mú jáde o, mú ẹ̀rí yẹn jáde o. Saidi, mú ẹ̀rí yẹn jáde o. Ọ kò jáde, kò dẹ̀ clear ọ̀rọ̀ yẹn, kò sọ pé Shehu Kamali o, irọ́, irọ́, irọ́ ló pa o. Ọ kò ń ọ̀rọ̀ yẹn jọ ni o. Ọ kò sọ pé irọ́ ló pa. Jáde, Saidi, máa gbọ́, jáde kó clear ọ̀rọ̀ yẹn. Jáde kó clear ọ̀rọ̀ yẹn. Jáde kó, tó o bá jáde clear ọ̀rọ̀ yìí, kó sọ wípé irọ́ ló pa, tó bá dẹ̀ mọ̀ pé òótọ́ ni lọ́dọ̀ tiẹ̀, tó jẹ́ òótọ́ lọ́dọ̀ tiẹ̀, mú ẹ̀rí yẹn jáde, mú ẹ̀rí yẹn jáde o. Ẹ jọ o, ta ló yẹ kálẹ̀ ló kò pọ̀ wáyé lọ́rin? Àwọn ọmọ Ìlọrin, ta ló yẹ kálẹ̀ ló kò pa? Mo béèrè, ta ló deserve pé kálẹ̀ ló kò pa? Ta ló worth pé kálẹ̀ ló kò pa? Ta ni? Ṣé bàbá kí ó gba góòdì ni àbí Saidi ṣèdọ́ àgbà owó àgbà fírí yọyọ? Ta ló yẹ, ta ló worth pé kálẹ̀ ló kò pa náà méjèèjì báyìí? Kéèyàn sọ wípé odidi Shehu Kamali Wọ́n lu ìdí àgbọn ní 419 láì ní evidence, láì ní proof. Gbé evidence yẹn jáde. Ó fẹ́ bà Saheed, ó fẹ́ damage àwọn bàbá yẹn, ó fẹ́ rẹ́. Ẹ máa wo táìsì ẹ̀ máa fi rí pé gbogbo àwọn tí wọ́n tẹ̀lé, gbogbo àwọn tí wọ́n tẹ̀lé Saheed, ẹ ti gbogbo inú máa mọ̀ pé wọ́n kì í pọ́n àfa àgbà kankan lé. Ó wreck àwọn bàbá yẹn fún àwọn people yẹn pé àwọn people yẹn, àwọn àfa kọ̀ọ̀kan ò níyì. That is why nínú àwọn tó ń tẹ̀lé, ẹ máa rí ẹlòmíì ó lutí, ẹ tó lutí, á dẹ̀ pọ̀ wọlé sórí program, á dẹ̀ máa ṣépè fáwọn àfa. Ẹni tí òun kírun tí tó mutí, á dẹ̀ pè sórí program, á dẹ̀ máa ṣépè fáwọn àfa, á dẹ̀ máa ṣépè fáwọn àfa tó ń kírun, àfa tó ń ṣe gbogbo ẹ̀. Ẹni tó mutí, á dẹ̀ máa ṣépè fún. Ọlá pé ó ti condemn àwọn àfa yẹn fún wọn débi wípé ó ń jẹ́ kó yọ pé àwọn gan fúnra wọn, wọ́n better, wọ́n dájú àwọn àfa yẹn lọ lọ́dọ̀ Ọlọ́run. Àbí báwo lẹni ẹni tó lutí, ẹni tó jẹ́ àgbèrò bíi tọ́ọ̀gì tó lutí báyìí, tó mutí, á dẹ̀ pè sórí program, á dẹ̀ máa ṣépè fáwọn àgbà, fáwọn àfa tí wọ́n jẹ́ ní Ọlọ́run. Ẹ mọ̀ pé ó ti dismantle àwọn àfa àgbààgbà yẹn fún wọn ni. Bó ṣe ṣe nìyẹn, ó jára ń ka àwọn àfa àgbààgbà yẹn láti fi rí àwọn èèyàn kó mọ́wọ́, káwọn àfa yẹn má jọyàn lójú. Ọ̀gbẹ́ni ṣerọ́ ṣerọ́, mú ẹ̀rí jáde, ẹ̀rí pé Sheikh Kamali wọ́n lu ìdí àgbọn ní 419 lu. Mú ẹ̀rí yẹn jáde, ṣùgbọ́n mú ẹ̀rí yẹn jáde. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ, ká máa gbọ́kọ̀ tó sọ pa Sheikh Akéwùgbà Gold lọ.
Kódé tó dá wákà yẹn fún mi, àáfàá Làbíbù ti lọ visit bàbá Akéwùgbà Gold kí bàbá Akéwùgbà Gold tó dá orin yẹn, kó tó dá wákà yẹn fún mi. Òun wá ń ṣe bí ẹni tó saint ń ta ń sìn. Ẹ bá wa mú o, ẹ mú cash, cash him, don't let him go. Where is he wanna go? Cash him. Ó wá sọ ní cash, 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 cash. What the flip is that? Ìwọ ló dá wákà yìí fún mi náà pé kí n kọ́ fún wọn. Ó gbọ́ ṣé kí n ṣe dàrú sí rí ẹ̀ ń bọ̀ jẹ́ kó fún ẹ àbí jẹ́ kí n dá wá ṣe Sheikh Bashir ẹ ní kú báyìí. Ẹ jẹ́ kí n dá wá, jẹ́ n tú wákà yẹn fún ẹ. Làbíbù, kí ló jẹ́ kó máa ṣẹbọ? Wàá sọ pé ṣù ni ọmọ kan tí ẹ bá ṣe kọ àbúrò ní èṣù ló tì mí sí i, èṣù ló tì mí sí i, èṣù ló tì mí sí i. But gbà tó rí tírélà tó ń bọ̀ lọ́nà wa, orí tírélà tó ń bọ̀ lọ́nà, ó sá ẹ tírélà yìí máa gbá mi o, wáyé tó dúró de tírélà? But gbà tó rí tírélà tó ń bọ̀ lọ́nà, ó bẹ́rù gbó. Orí rélùwé tó ń bọ̀ lọ́nà, ó bẹ́rù gbó. Orí Èkó bíríìjì níbẹ̀ tó wà ní ibẹ̀, ò bẹ́ sí ìtumọ̀ ènìyàn o. Orí mọ́tò, orí tírélà tó ń bọ̀, kó sá fún. Ò bá kú bẹ́ látòrí bíríìjì, kò pa kò kọ́ lómi, ká máa wá bá ẹ dárò pa èṣù ló tì ẹ, ká máa bá ẹ dárò pa ṣètánì ni, ká máa bá ẹ dárò pa ṣètánì ni o, ká máa bá ẹ dárò pa ṣètánì ni o, ká máa bá ẹ dárò pa ṣètánì ni, ká máa bá ẹ dárò pa ṣètánì ni. Ó ń dòdò pé onírọ́ ni wọ́n, èṣù kọ́ ló tì wọ́n, wọ́n fi kinní yẹn jẹun ni. Ìtumọ̀ tó sọ nìyẹn, kó bọ́ta kó sọ pé rọ̀ ni. Bàbá yìí ló dá wákà yìí fún mi, kí ìbínú Ọlọ́run máa bá ẹ tó bá parọ́, tó búra pé òun kọ́ ló dá wákà yìí fún mi. Mo rántí ìjọ́ tí mo kọ́kọ́ ṣe fídíò tí mo advice bàbá Muyideen Bello.
Jọ o, ìwọ náà, ìwọ náà fúnra lára ẹ. Ẹ jọ, torí Ọlọ́run, èmi tún béèrè lẹ́yìn pé ẹ̀yin ọmọ Ọlọ́run, gbogbo àwọn ọmọ Ọlọ́rin, ẹ jọ o, ta ló yẹ kálẹ̀ lẹ́kọ̀ọ́ pa o? Ta ló yẹ kálẹ̀ ló kò pàṣẹ? Ẹgbọ́n tó sọ pé bàbá Akéwùgbà Gold sọ o. Ẹ wá wo nǹkan tóun sọ. Àbí ṣé gbogbo àmọ́ bí Sheikh Kamali ṣe jẹ́ ni? Sheikh Kamali mà ní alẹ́ àdàbí tí wọ́n ní àdàbí yà káàkiri.
Káàkiri ayé, worldwide, ní gbogbo àdàbíyà wa. Ẹ mọ̀ ṣé Kàmọ́lì ni àfa àgbà ni wọ́n. Ó ní ṣé Kàmọ́lì lu 419 àti wákà tó sọ wípé bàbá Sheikh Taofeek Akeugbagold dá, èwo ló le jù? Kálẹ̀ kálẹ̀ ló kò pa nínú àwọn méjèèjì. Ìwọ Saheed gangan lẹni òkò, ohun tẹ ohun gangan ló yẹ lẹ́ni téèyàn lẹ̀ ló kò pa. Ohun gangan ló yẹ tó yẹ kéèyàn lẹ̀ ló kò pa. Báwo rí jẹ́bẹ̀ tọ́jú yòókù, jẹ́bẹ̀ tọ́jú yòókù. Ṣùgbọ́n tó bá máa jáde sọ̀rọ̀, Saheed, máa gbé Àlùkùránì jáde o, máa gbé Àlùkùránì jáde kó máa fi búra o. Saheed, máa gbé Àlùkùránì jáde kó máa fi búra, so that mo mọ̀ pé o believe nínú búra o, o believe pé o lè búra anyhow. Mo mọ̀ pé tó bá ń búra ìkéde ní á sì lápá lára ẹ o. Tí o bá lápá lára ẹ, á lápá lórí àwọn ọmọ ẹ, yóò tiẹ̀ lápá lára ẹ ni, ó máa lápá lára ẹ ni. So tó bá ti ń jáde, máa gbé Kùránì kó máa fi búra o. Wá jáde sọ pé mo parọ́ ọmọ ẹ, jáde kó sọ pé mo parọ́, jáde kó sọ pé mo parọ́. Tó bá sọ wípé ọmọ kékeré, mo ní view jù ẹ lọ. So ẹni tó ní view jù ẹ lọ wà ní ọmọ kékeré, òun ló ọmọ kékeré. Má lọ fi yẹn cover face pé ọmọ kékeré kíní kan kíní kan. Má fi yẹn cover face pé ò lè dá lóhùn ọmọ kékeré rárá. Má fi yẹn kíni, má fi yẹn cover face. Mo ní view jù ẹ lọ. Tètè jáde, jáde, jáde. Mo bẹ tọ́jú yòókù sínú part two. Ẹ má worry, part two ń bọ̀. Ẹ jẹ́ kí bá tọ́jú yòókù sínú part two. Ẹ má gbàgbé, gbogbo ẹni tẹ́ bá nídìí àgbo high blood pressure, diabetes, ẹ kàn sí Yahya Gambari. Àgbo tó máa cure high blood pressure pátápátá. Ẹ wọ́n mọ àlè bó ti ṣe orí wèrè, ó ṣe orí bí orí igun. Ó ṣe orí bí orí igun, bí orí igun. Ó ṣe orí bí orí àkàlàmàgbò. Ọmọ àlè. Ẹ wo, ẹ tẹ́ bá ní ìdàgbọ́ high blood pressure or diabetes, ẹ kàn sí Yahya Gambari. Ẹ àgbo tó máa cure high blood pressure pátápátá, tẹ́ ẹ̀ ní gbọmọ, tó jẹ́ 100% sure, tó jẹ́ 100% confirm. Ẹ message Yahya Gambari lórí WhatsApp lórí 09138403276. Ẹ̀ẹ́mìà, ẹ̀ẹ́mìà, ọ̀kọ́lọ́mọ number one, one man battalion, one man battalion, ẹ̀ẹ́mìà, one man battalion. Ṣé rí èmi, mo tún fara mi lẹ̀ fún kinní kan. Kí ni mo fara mi lẹ̀ fún ni pé mo ní tó bá jásí pé bóyá bá wò pé, ah, tó bá mú Saheed, wípé á jẹ́ ọ̀ranyàn fún wọn, wípé á jẹ́ ọ̀ranyàn fún wọn kó mú èmi náà, bóyá torí pé wọn ò fẹ́ wá mú èmi ni wọ́n fi ń pardon Saheed. Wàhálà, mo ready kọ́ wá mú mi, mo ready. Tó bá jásí pé máa mú Saheed náà kọ́ wá mú mi, wàhálà, máa fara mi kalẹ̀. Ọlọ́wọ́ bá ń gbọ́, wàhálà, máa fara mi kalẹ̀. Tó bá jásí wípé tó bá mú mi o, wọ́n máa mú Saheed náà o. Tó yẹ pé bí wọ́n torí tèmi lọ́ ṣe ń pardon ni ẹ̀, pé táwọn bá arrest Saheed, àwọn arrest tèmi náà. Tó yẹ pé torí tèmi lọ́ ṣe wọ́n pardon ni ẹ̀, kí wọ́n, èmi máa fara mi kalẹ̀, kọ́ mú èmi náà, kọ́ mú òun náà, kájọ jìyà yẹn, kájọ jìyà yẹn. Ó tẹ́ mi lọ́rùn rẹ̀, ó tẹ́ mi lọ́rùn ju kó free lọ. Ó tẹ́ mi lọ́rùn ju kó ṣe kí ni, ó tẹ́ mi lọ́rùn ju kó free lọ. Bó ṣe rí nìyẹn, ó tẹ́ mi lọ́rùn ju kó free lọ, wàláì. Ló ṣẹlẹ̀. Ẹ jọ, ẹ ìyókù máa di later. So gbogbo wa náà ti rí báyìí sí pé ta ló yẹ kálẹ̀ lẹ́kọ̀ọ́ pa, ẹni tó pe odidi àfa àgbà gbogbo ayé ní 419 àtẹni tó sọ pé ó dá wákà. Ẹ dákun, èwo ló le jù ńbẹ̀? Èwo ló ní agbára jù ńbẹ̀? Èwo ló ní weight jù ńbẹ̀? Pàtó ń bọ̀ lágbára Ọlọ́run.